Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí
lónìí o, ìyìn ló ń fẹ́, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí lónìí o, ìyìn ló ń fẹ́.
Ìyanu lórúkọ
Kọ́ rẹ̀, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi ló ń ṣohun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ bàbá.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ Jésù.
Ìyanu lórúkọ rẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Alágbára ńlá.
Ẹ ṣé bàbá.
Ọba mi.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kábíyèsí o.
Ẹ ṣé o, bàbá ńlá, ẹ máa ṣe o, ẹ ṣé o.
Àwọn wájú àròrè tí ẹ ṣe.
Ẹ ṣé o.
Àtúwẹ̀yìn wò.
Àríjọ ọwọ́ rẹ̀, ẹ ṣé o. Bàbá wa, ẹ máa ṣe, ẹ ṣé o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Òkè lẹ́yìn olódodo.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ọba tó fìdí ayé sọlẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ayérayé tó fìdí ayé
Sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí torí pé fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Bẹ́ẹ̀ ni bàbá mi àgbàlagbà oyè, àwọn ò má ṣe é gbé, àdàgbà má tẹ̀pá.
Ẹ ṣé.
Àdàgbà má pàròyè, Ọlọ́run tí jẹ́ èmi ni.
Ẹ ṣé arúgbó ọjọ́.
Bẹ̀rù. Paríparí ọláporogodo ògo ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà tí Gbọmọ ẹ̀ níjà.
Ẹ ṣé bàbá.
Bàbá mi alábẹ́nú àṣàṣì kábíyèsí, ẹ̀rù ẹ̀ ń bà mí nítorí pé ìwọ náà ni àwa má rídìí, ìwọ lolódù ọmọ àrè.
Ẹ ṣé arúgbó ọjọ́.
Ìwọ ló bí gbogbo wa, ẹnikẹ́ni ò bí ọ.
Ó ṣé bàbá.
Bó o ti tó rí ràpàtà ràpàtà, ó tún fi inú ọmọ ènìyàn kún kó Ó tún fi ṣe ibùgbé.
Ó ṣé arúgbó ọjọ́. Ẹ ṣé arúgbó ọjọ́.
Bàbá mi tó tóbi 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 tóbi, gbogbo ọ̀run ò gbà ọ́.
Ẹ ṣé arúgbó ọjọ́. Ẹ ṣé bàbá.
Ó tún múlẹ̀ ayé ò fi ṣàpótí
Ẹ ṣé bàbá.
Èèyàn kan wá pẹ́rù rẹ ò bá wọn.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé.
Onítọ̀hún ti ṣe kinní kan tán.
Ẹ ṣé bàbá. Bẹ́ẹ̀ ni òtún ò tí ì gbé sí o.
Bẹ́ẹ̀ ni wọ́n gbé sí ni.
Ẹ ṣé bàbá.
Ẹ̀rù rẹ ń bà mí.
Ó ní arúgbó ọjọ́ o.
Ẹ̀rù rẹ ń bà wá.
Ó ní ọba tó ní gbogbo ògo, tó ní gbogbo agbára, tó ní sánmọ̀ méje, ilẹ̀ méje, tó dá ènìyàn, tó dẹ́ja sínú omi, tó dá omi sínú gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí í mí. Ìwàláyé rẹ̀ kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹni tó ń gbénú afẹ́fẹ́, bàbá mi tó wá ń fi àkúbà tó fi ń lu ìyùnbọn, ọba tó fi gbogbo ayé tó fi ṣàpótí ìtìsẹ̀, ó nìkan ni lánàá, ó nìkan ni lónìí, àjàláyé àjàlọ́run, olónìí ọ̀fọ̀ní, alánà ọ̀fànà, oníjẹtọ̀ fìjẹta, ọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì tó ń ṣí tí kò sẹ́ni tó lè tì, ọba tó ń tì tí kò sẹ́ni tó lè ṣí, ọba tó ń jẹ́ èmi ni èmi ni, Ọba tó ní gbogbo ògo, ọba tó wọṣọ ògo, ọba tó ń ṣiṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu ni. Àwa má rí lórúkọ rẹ̀, kì í gbénu lé, bẹ́ẹ̀ náà kì í gbénu ìta, ó kò tánú lé.
Àwa má rí
Tó bá kúrò nínú ilé, ayé á sọ pé níbo ló wà. Bàbá tó ń wó oúnjẹ fún àwọn ọmọ rẹ̀, bàbá tó ń ṣètọ́jú ara, tó ń ṣètọ́jú ẹbí, tó ń ṣètọ́jú gbogbo àgbáyé pátápátá, bàbá tó lòní lánàá, bàbá tó ń rọba lóyè, ó ń fọba jẹ, tí gbogbo ayé ń wólẹ̀ fún pé kábíyèsí Elédùmarè, ẹ̀rù rẹ̀ tó bà, tí òkun júbà fún ní gbogbo ìgbà, afẹ́fẹ́ ń júbà fún ní gbogbo ìgbà, ilẹ̀ ń júbà fún ní gbogbo ìgbà, ewé ń júbà fún ní gbogbo ìgbà.
Tán pé
Wọ́n ń ké aleluya sí ọba àwọn ọba, wọ́n ń ṣe òsánà fún Elédùmarè, ọba tó ní ọba tó lè jí gbogbo ènìyàn, ọba tó lè pa gbogbo ènìyàn, ọba tó ta sánmọ̀ bí ẹni ta sọ, òun ni àjàláyé, òun ni àjàlọ́run, òun gangan ni kìnìún ẹ̀yà Júdà, òun gangan là ń pè ní ìràwọ̀ òwúrọ̀ fúnra rẹ̀.
Òsánà méje méje. Ẹni taṣọ. Ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní.
Òun ló ní gbogbo ayé, ló ní gbogbo òkun, ló ní gbogbo ohun tó wà níbẹ̀. Ẹ bá wa yìn, ẹ bá fi ọpẹ́ fún torí pé ó ṣe é.
Ẹ ṣeun bàbá wa. Ẹ ti rí i pé ọwọ́ ẹ̀yìn, ọwọ́ ògo, ọwọ́ ìgbésókè Olódùmarè náà la gbé wọlé sórí ètò léni. Bí mo ti ń gbé náà ni ránṣẹ́ Ọlọ́run alààyè sájọ sọ̀rọ̀ lórí ètò léni náà, wọ́n tí wọ́n tí ẹ̀ wulẹ̀ dẹ́n dánu dúró báyìí, wọ́n gbà á lẹ́nu mi nítorí pé agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀ sórí ètò yìí náà nìyẹn.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà ni mo fi ń kí yín kó àwọn ojúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mo ti ń kí yín pé ẹ kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ìsinmi ológo tèní, torí pé ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe, ọ̀pọ̀ ìsinmi ológo la máa ṣe.
Àmín pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Àmín.
Bí mo sì ṣe ń kí yín, ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, àwa àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà lájọ máa ń wá sórí ètò, àwọn wòlíì jàǹkànjàǹkàn lájọ máa ń wá. Wòlíì ta tó máa jọ sọ̀rọ̀ lé ní ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n. Ẹ ti rí ohùn wọn náà, àjọ gbé Ọlọ́run ga bá ti bọ́ sórí ètò ni. Àwọn náà sì ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra sà.
A dára fún yín mà.
Ṣe dáadáa lẹ dé sà?
Àdúpẹ́ mà.
Gbogbo ìjọ Ọlọ́run ń kọ́?
Ìjọ Ọlọ́run wa láàyè wà mà.
Olúwa ṣeun.
Yes, ma.
Olúwa ṣeun.
Abáyéláyà mà.
Olúwa ṣeun.
Yes ma.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kó tó di pé a máa lọ tẹ̀síwájú nínú ìsìn tèní, torí ìsìn rèé, torí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti ń ṣe ìsìn ní ọjọ́ ìsinmi.
Yes ma.
Ibẹ̀ náà làwa náà wà yìí. Kó tó di pé a máa lọ tẹ̀síwájú nínú ìsìn tèní, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, ká tó lọ gbọ́rọ̀ ṣítí.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wí nígbà kẹta pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo kí elétò màmá wa.
Atọ́kùn ni.
Atọ́kùn.
Atọ́kùn ètò.
Ọ̀nàbánjọ.
Ọ̀nàbàjò.
Ọ̀nàbàjọ.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, ilé àtọ̀nà yín ò ní dàrú. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, mo kí gbogbo àwọn tó wà nílé tán ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tó rí àmì ṣe lórúkọ Jésù, èyí tó kù nínú ọdún yìí, mo gbàdúrà àwòrán rẹ tó dára jù. Mo gbàdúrà àwọn ò ní fi ṣe òbítúárì yín.
Àmín Jésù.
Orúkọ mi, gẹ́gẹ́ bí àwọn mi àti mọ̀ mí lórí.
Wọ́n ti ń rí yín báyìí, wọ́n ti ní òun ní òun kọ́.
Wọ́n á tún wò àbó ní ó dé àyínà jìnnà mọ́. Orúkọ mi ni Wòlíì Àfọláyan Ọpẹ́yẹmí, tí gbogbo ènìyàn máa ń pè ní Bàbá Shalom yóò di testimony.
Wòlíì Àfọláyan Bàbá Shalom Níbo ni ìjọ yín wà, bàbá wa?
yóò di testimony. Ìjọ wa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè.
Yes sir.
Ìjọ wà káàkiri. Ìjọ tá a wá gbé sí Ogun State, tá a fìkàlẹ̀ tó wà ní orí òkè báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tá à ń pè ní Mountain of Divine Grace and Mercy of God.
Tẹ́yìn fìkàlẹ̀ sí. Mountain of
Divine Grace and Mercy of God. Ó wà ní Sango ní Arépo Ìjókòó. Tá a bá ti dé Arépo Ìjókòó, most of ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ti máa ń gbórúkọ yẹn pé àwọn láǹfààní láti àwọn tí ẹ fẹ́ mọ bàbá yìí.
Bàbá náà wọ́n ti ń rí lórí afẹ́fẹ́ yìí báyìí.
Ó dàbí ìgbà kan tẹ́nìkan kan wà ní bàbá sẹ́yìn gangan lẹ́ ń jẹ́ Bàbá Shalom. Ah, bàbá, mo nílò láti mọ̀ yín. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run náà, a tún ní ìjọ míì ní Èbúté Mẹ́ta West. Ní Èbúté Mẹ́ta, a ní ìjọ mi ń bẹ́ẹ̀ tábà lọ pa lọ sí number 4 ní Ubi Close off Park Road, Èbúté Mẹ́ta West. Ọlọ́run tó wá fún wa lórí ọ̀fẹ́ mi, ìjọ mi náà wà ní Odóńgúnyán Ìkòròdú, tá à ń pè ní Canada Estate. Tá bá ti dé Odóńgúnyán Ìkòròdú. Ṣùgbọ́n èyí tí tọ́lọ́run fi wá síbẹ̀, tí a ṣẹ̀ wà tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú orí ọ̀fẹ́ ní Ògùn Sango, Ogun State, Ní Arépo.
Lárépo.
Arépo, Ọgbà Ayọ̀. Tá a bá ti dé Ọgbà Ayọ̀, ẹni ọ̀kadà báyìí tẹ́ bá ti rí pé à ń lọ sí Arépo, pé lọ́dọ̀ Bàbá Shalom yóò di testimony.
Bàbá Shalom yóò di
Bẹ́ẹ̀ni, testimony. Gbogbo alààyè ọkàn tó ń gbọ́ mi lónìí, ayé wa lónìí, gbogbo ibi tí bàtà ti ń tẹ́lẹ̀sán, lórúkọ Jésù, Ọlọ́run kò fi òróró ìtura kó sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
God bless you.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe. Kó tẹ̀ tó di pé a máa lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú yín, a máa fọ̀rọ̀ wérọ̀ dáadáa. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe wa létí lórí ètò lóòrè ní gbogbo ẹ̀yin ará ilé pátápátá. Òun náà ni màá pe àkórí ẹ̀ ní má fi ìwà ẹ̀ṣẹ̀ ba ọ̀run jẹ́. Má fi ìwà ẹ̀ṣẹ̀ tí ayé yìí ba ọ̀run jẹ́. Tá a bá pé ìwà ẹ̀ṣẹ̀, gbogbo wa la mọ̀ nínú ìwé mímọ́. Ìwé mímọ́ sọ pé ojú ẹlẹ́ṣẹ̀ kan ṣò báyìí kì yóò rí ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní èèyàn ò dẹ̀ ní tún wà nínú ẹ̀ṣẹ̀ kó sọ pé kóore ọ̀fẹ́ máa pọ̀ sí i.
kó ní kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí i. Ká má rí.
Mo lálejò lórí ètò, bàbá wa nínú Olúwa, wọ́n wà lórí ètò. Bóyá kó bá wa tú, wọ́n bá wa gbọ̀n yẹ́lẹyẹ̀lẹ fún bí ìṣẹ́jú 2 sí 3 ká tó kúrò ní abala tá wà yìí. Bàbá wa, tá a bá pé kí àwọn èèyàn kó má fi ìwà ẹ̀ṣẹ̀ ba ọ̀run jẹ́, ìwà ẹ̀ṣẹ̀ táyé yìí ká má fi lọ ba ilé ológo tá à ń lépa jẹ́. Kí lẹ bá wa rí sí láàárín bí ìṣẹ́jú 2?
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wí nígbà kejì pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wí nígbà kẹta pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà ẹ̀ṣẹ̀, ó jẹ́ àkòrí tó lágbára. Torí pé tá a bá wo ibi tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ìwà ẹ̀ṣẹ̀ bá wa dé lélẹ̀.
Kábíyèsí.
Ìwà ìbìkítà, ìwà kó o rí ọmọ ọlọ́mọ kó o sì wò ó kó lọ ṣògùn owó.
Ee, Olúwa o.
Kó wá wò ó pé tí n bá fi ṣògùn owó gan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ lónìí ò lè lọ bímọ sí hospital mọ́. Kí là ń pè ní ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan tó ṣe pé ó kéré, ṣùgbọ́n ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó sọ ìjọba ọ̀run nù. Ìwà ẹ̀ṣẹ̀ yẹn ó jẹ́ kí ibi tí Nàìjíríà dé lónìí tó dé lónìí, torí pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ níbẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ti pọ̀, ẹ̀ṣẹ̀ borí.
Tá a bá wò ó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, Ọlọ́run Dáfídì sọ pé òun fẹ́ kọ́lé fọ́lọ́run.
Yes sir.
Màmá wa, Ọlọ́run fẹ́ràn pé kéèyàn kọ́lé fún òun.
Yes sir. Oh yes.
Ohun tí mo fẹ́ pààyàn nínú ẹ̀ ni pé ṣùgbọ́n Ọlọ́run sọ fún Dáfídì pé ìwọ kò lè kọ́lé fún mi. Kí léèrè tó fi lè kọ́lé fún mi? Torí pé ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Dáfídì.
Ẹ̀jẹ̀ yẹn gangan dúró fún ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn, ó ní mi ò lè kọ́ torí pé ẹ̀jẹ̀ yẹn, kí níbo ni ẹ̀jẹ̀ yẹn ti wáyé? Bí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí mo sọ fún wa yẹn. Níbo ni ẹ̀ṣẹ̀ yẹn ti wáyé? Ẹ̀ṣẹ̀ yẹn wáyé mà nígbà tí kò jẹ́ Dáfídì ò jẹ́ kankan. Inú igbó ló wà. Inú igbó tó wá wà, ibẹ̀ lọ́lọ́run ti rán wòlíì kan sí tá à ń pè ní wòlíì Samuel.
Yes sir.
Torí pé bí ẹnìkan ìwà ẹ̀ṣẹ̀ tẹ́nìkan wù torí ojú kòkòrò ló mú kẹ́nìkan gbé ipò ọba kalẹ̀ tá à ń pè ní ọba Sọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run lọ pa àwọn ará ibi run, mi ò má mú nǹkan kan nínú ẹ̀. Tá a bá wò lónìí bá a ṣe wà nílé agbára ń sìn, ọ̀pọ̀lọpọ̀ la máa yọ ìwà ẹ̀ṣẹ̀ ṣe.
Yes sir.
Tá a máa wò pé kò sí kankan, ẹ̀ṣẹ̀ á máa dùn mọ́yàn.
Bẹ́ẹ̀ à dáadáa.
Ó dàbí ẹni tó rí ìyàwó oníyàwó.
Ee.
Ọmọbìnrin ló dáa tó yìí.
Ó rẹwà.
Ó mà rẹwà. Èṣù èèyàn á tì í. Ta ni èṣù gangan? Èṣù ó jẹ́ ẹni tá a lè fi ṣeré torí pé ó ti mọ̀ pé kò fẹ́ kó dé ìjọba tó ń lọ yẹn. Ẹ má jẹ́ ká yà lọ síbẹ̀ yẹn. Kí ni mo fẹ́ fàyọ nínú ayé ẹni arákùnrin tá à ń sọ yìí? Ọlọ́run wá ní mo ti rí ẹlòmíì, Sámúẹ́lì má bànújẹ́ lórí ayé ìránṣẹ́ yìí mọ́. Ó ní bo ní ilẹ̀ ẹlòmíì wá? Ó ní ẹni amọ̀ pé ó ti dẹ́ṣẹ̀, ó ní lọ sọ fún un. Nígbà tó máa débẹ̀, ó wá gbọ́ tí ẹran bẹ̀rẹ̀ sí ń kùn, tí ẹran ń dún nínú ilé. Ó wá sọ fún Sámúẹ́lì, ó wá sọ fún ọba Sọ́ọ̀lù pé ọba Sọ́ọ̀lù, Ọlọ́run sọ pé mo rán ẹ níṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ tí mo rán ẹ, kí ló dé tó fi pa iṣẹ́?
Tó fi bàjẹ́.
Ó wá lọ, ó ní ó ń ṣiṣẹ́ tọ́lọ́run rán, bọ́tọ́ Ọlọ́run sọ pé ò gbọ́dọ̀ mú kankan, ó mú anything, kò sí kankan tó mú nínú ẹ, ṣùgbọ́n ẹran kan ń dún nínú ilé, àfi ẹran, àfi ẹran kẹ̀, àfi ẹran wo ló ń sọ?
Torí pé ó wá sọ fún nínú ìwé First Samuel chapter 15, ó ní ìgbọ́ràn ó ló sàn ju ẹbọ rírú lọ, ó ní ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ, ó ní ẹ̀mí agídí ó dàbí kíni? Ẹ̀mí àfọ̀ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Agídí ọkàn ẹlòmíì ó jẹ́ kó da gbogbo nǹkan rú tó ti kùnà jọba Ọlọ́run alààyè.
Kábíyèsí Olúwa.
Ṣùgbọ́n ní mo mò ń fàyọ, nígbà táwa anoint Dáfídì tán ní ọba, ó tún wá wọnú ìṣòro míì tá a fi dá ẹ̀ṣẹ̀ sínú ayé ẹlòmíì. Máa ọ̀rẹ́ máa ń kó ẹ̀ṣẹ̀ sínú ayé ènìyàn. Bí ó sọ fún wa pé, Bíbélì sọ fún wa pé fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí, a máa sọ irú èèyàn tó jẹ́.
Jẹ́.
Ṣùgbọ́n nígbà tí Dáfídì tó dé ọ̀dọ̀ ọba, ọba Sọ́ọ̀lù wá sọ pé, "Ah, ìwọ ọmọ ló dáa tó ìtorí pé ó ń wọ́nà láti pa." Bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà táwa ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ló ń wá náà sọ pé, ah, tí ò bá bá bù lẹ́sẹ̀, tí ò bá bá kó gé lórí.
Bẹ́ẹ̀ ni, bó bá o pa.
Ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn tá a kà kún rárá, tó wá di
Àlàbọ̀rùn.
Àlàbọ̀rùn, wá di ẹ̀rù fún wa báyìí, torí pé ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ Dáfídì yẹn, ọ̀nà wo lẹ̀jẹ̀ yẹn fi dí ọwọ́ ẹ̀? Ọba Sọ́ọ̀lù wá sọ fún pé, wo wọ́n mọ mi, mo like wo, mo fẹ́ fún ẹ, ẹ má mú kankan wá. Ah, just like that, kó o má mú kankan wá. Kí wá nìkan tí mo fẹ́ fi ṣe dowry? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ ṣe nǹkan àná? Ó ní òun nídìí kan àná. Bá mi lọ sọ́dọ̀ àwọn ó bá ti débẹ̀, àwọn Philistine, bá mi pa wọ́n sórí nǹkan ọmọkùnrin wọn, bá mi fa bíi 300 kó a fi dáná fún mi. Ibi tí ẹ̀ṣẹ̀ ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tán pè orísun ẹ̀ṣẹ̀ yẹn tó number one, ohun tó kọ́kọ́ ṣe yẹn, torí pé ó ti kọ́kọ́ fálò ayé, ó ti kọ́kọ́ sọ ìjọba yẹn nù ná. Ṣùgbọ́n torí orí ọ̀fẹ́ ńlá tó wà lórí Dáfídì, bó ṣe lórí ọ̀fẹ́ yẹn tó, ó sì jìyà ẹ̀. Torí ẹ̀ṣẹ̀ ó mú kí ọ̀pọ̀lọpọ̀ sọ kí nínú sọ ìjọba Ọlọ́run nù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni.
Tá a bá wò lónìí, most of àwọn ọmọbìnrin òní, mo rí nígbà ní orílẹ̀ sáìdì orílẹ̀, nígbà tí mo ń ṣe ìránṣẹ́ pẹ̀lú Christ Apostolic Church, ọmọ 10 years bímọ.
Yes sir. Kábíyèsí Ọlọ́run, ọmọ ọdún 10.
Bẹ́ẹ̀ ni mà, ọmọ ọdún 10. Tá a bá wá wò káàkiri lónìí, ṣé àìbìkítà àwọn òbí la fẹ́ sọ ni? Torí pé Sátánì ti da ẹ̀ṣẹ̀ síta.
Ó ti dẹ̀ṣẹ̀ síta, bàbá wa.
Gbogbo wa wá ń wọnú ẹ̀ṣẹ̀, àwa ń jẹun nínú ẹ̀ṣẹ̀, àwa ń mumi nínú ẹ̀ṣẹ̀, àwa ń sinmi nínú ẹ̀ṣẹ̀.
Àwa ń swim Àwa ní kórè ọ̀fẹ́ mọ́ pọ̀ sí.
Báwo lórí ọ̀fẹ́ ṣe pọ̀ sí, màmá wa?
Oore ọ̀fẹ́ ò lè pọ̀.
Ẹ̀ṣẹ̀ yẹn, tá a bá ní ká máa rìn náà torí àkókò wa, ọ̀pọ̀lọpọ̀ lónìí wọn ò kàn kankan sí mọ́. Nínú ṣọ́ọ̀ṣì gan, wọ́n ti sọ ẹ̀ṣẹ̀ di nǹkan míì.
Wọ́n ti legalize ẹ̀ṣẹ̀ nínú ṣọ́ọ̀ṣì.
Oh!
Àkòrí fún ọjọ́ míì ni, bàbá wa.
Oh my God.
Àsìkò wa ti sáré.
My God.
Wọ́n ti legalize ẹ̀ṣẹ̀.
A lè sọ tán máa o.
Èmi àti ẹnìkan a jọ ń sọ̀rọ̀ lánàá ní wọ́n ibi táwọn olórin ẹ̀mí kan ti ń kọrin orin kan tán tún gbédé ṣàtúnkọ lórí ọ̀tà. Ẹni ọkọ mi ní, "Àhá, kí ló ṣẹlẹ̀?"
Kò sí rọ́ńbẹ́ o. Màmá, kò sí rọ́ńbẹ́.
Ẹ́n? Ó dà, ọ̀rẹ́ tá à ń sọ tá a fi ń ṣe wa létí. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Tá a fi ń ṣe wa létí tí bàbá wa sì ti ń bá wa tú dé ìsàlẹ̀ ìkòkò náà ní pé ká má fi ẹ̀ṣẹ̀ ba ilé ológo tá à ń lépa jẹ́, nítorí pé ìdí gangan tí kò wá wa tá a fi wà láyé, òun náà ni pé ká lè jèrè ilé ológo. Ẹ má jẹ́ ká fi ẹ̀ṣẹ̀ ká fi ba ilé ológo jẹ́. Ká sá fún ẹ̀ṣẹ̀, ká jìnnà sí ẹ̀ṣẹ̀. Òun náà ni bàbá wa ti ń bá wa sọ látàárọ̀. Bàbá wa fẹ́ dé òkè lọ́hùn náà, ká lọ yin Ọlọ́run lógo díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Orin wo, orin bóyá olórin kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó.
Orin tí mo fẹ́ràn jù ní Màmá Bọ́lá Àrẹ.
Èwo nínú àwọn orin Màmá Bọ́lá Àrẹ tá a bá rí fídíò ẹ̀?
At 50.
Màmá Bọ́lá Àrẹ at 50.
Bẹ́ẹ̀ni.
Ṣá máa rí fídíò ẹ̀?
À, fídíò ẹ̀ wà.
Ó dà. Bàbá wa ní ká lọ wo Màmá Bọ́lá Àrẹ at 50.
50 on the stage.
On the stage. Ó dà, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ lénìí àti gbogbo ohun tá a máa ṣe pátápátá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tẹ̀yìn. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní torí ìsìn tèní ó gbóná rìrìrì látìgbà tá a ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní rí ọwọ́ Ọlọ́run. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Ọlá Ọ̀nàbàjọ.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi pàtàkì pàtàkì, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Wòlíì Àfọláyàn. Ẹ káàbọ̀ sórí ètò sà lẹ́ẹ̀kan sí.
God bless you, ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́ sà. Wọ́n ti ṣe àfihàn ara wa fún wa lẹ́ẹ̀kan, àfihàn ara wọn, wọ́n ti ṣe fún wa. Bàbá wa, ẹ bá wa sọ, ṣé iṣẹ́ mi tún wà tẹ́ ń ṣe lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́, àbí iṣẹ́ ìránṣẹ́ nìkan ni Ọlọ́run yọ̀ǹda fún yín láti?
Iṣẹ́ ìránṣẹ́, tẹ́lẹ̀ mò ń ṣe kọ̀ǹpútà. Mo ní ọ́fíìsì kan tí mo fi ń ṣe kọ̀ǹpútà pẹ̀lú iṣẹ́ Ọlọ́run gbà yẹn.
Ọmọjú ẹ̀rọ.
Ó wà ní Ọbalẹ́ndé Road. That is ní Lagos State tá a wà nínú ẹ̀.
Nígbà yẹn.
Nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó yá, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ń dàrú. Eléyìí tá bá ní ká ṣe kọ̀ǹpútà yẹn tán, ó ti bàjẹ́ padà. Tá bá ní ká tún lọ ṣe lè, èlò, kí á ló ṣẹlẹ̀? Olúwa, ó ní a lè sin Ọlọ́run méjì papọ̀. Báwo lo ṣe fẹ́ ráyè pẹ̀lú iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́?
Nígbà tó ti gbé kọ̀ǹpútà sọ́wọ́.
A bá gbé tì. Láti more than 20 something years tá a ti gbé tì yẹn, iṣẹ́ ìránṣẹ́ la focus lé lórí.
Iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ n bèèrè báyìí ná, báwo gangan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́?
Ah!
Ó ti tó ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́?
Táyé ó ti, tá bá ní ká máa wò ó, sì ti lọ lé ní 25 plus báyìí, 25 years plus.
25 years nídìí iṣẹ́ ìránṣẹ́.
Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run.
Kí lẹ ṣe bára yín bẹ̀? Kí ló ṣe bẹ̀rẹ̀?
Bó ṣe bẹ̀rẹ̀ ni pé màmá tó bí mi, àwọn òbí mi, wọ́n ti kọ́kọ́ gbọ́ àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ọmọ tẹ́ fẹ́ bí, wòlíì Ọlọ́run alààyè ni.
Wòlíì Ọlọ́run ni.
Ṣùgbọ́n nígbà tán bí wa tán, nígbà tó máa pé ọdún 2, àìsàn ráńpẹ́ ó bẹ̀rẹ̀. Àìsàn yẹn bẹ̀rẹ̀ débi pé ẹmu náà fi ń wẹ̀ mí ní gbogbo ìgbà. Mi ò fomi wẹ̀.
Ọdún 2.
Ọmọ ọdún 2 mo wà.
Ọmọ ọdún 2 lẹ wà.
Táìsàn yẹn dé, tí n bá ti ń wúkọ́, ẹ̀jẹ̀ máa máa wú.
Kábíyèsí.
Wọ́n sáré lọ sọ́tún, wọ́n sáré lọ sọ́tún, wọ́n gbé mi lọ because wọ́n bí wa sí ìjọ The Christ Apostolic Church ní Òmù-Àrán, Kwara State, nípínlẹ̀ Kwara State. Ibẹ̀ náà bí wa sí. Màmá yẹn sáré nígbà tán rí pé kí ló wá ṣẹlẹ̀, kí làwọn fẹ́ ṣe, wọ́n wá dá wa padà lọ sí CCC, that's Celestial Church of Christ.
Church of Christ.
Àwọn bàbá tó wá jẹ́ ẹ̀gbọ́n daddy wa ló wá ní àwọn gbàgbọ́ pé kò sí nǹkan tó máa ṣe ọmọ yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní train wa. Wọ́n train wa. Láti ibẹ̀, a lò more than 15 years. Wọ́n ṣáà ń kọ́ wa, Ọlọ́run ò jẹ́ kán pa wá, àwọn òrí kan. Nígbà tó yá, mo sọ fún màmá, èmi ò ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n ní ọ̀lẹ ló ń ṣiṣẹ́ ìránṣẹ́, ebi ló máa ń pa àwọn tó bá ń ṣiṣẹ́ ìránṣẹ́. Èmi ò ṣe. Màmá ní dandan, àwọn òbí mi sọ pé wàá ṣe é. Ohun tá a ti gbọ́ tẹ́lẹ̀ ni pé iṣẹ́ ìránṣẹ́ yìí, mo ṣagídí, mi ò rí tí wọ́n rò. Tí n bá débi bí, wọ́n á ní wàá ṣiṣẹ́ ìránṣẹ́. Tí n bá ń lọ, wọ́n á ní wàá ṣiṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n later on lọ́nà ọ̀nà yẹn, a tún wá ń jẹ ọba ní ìdílé wa. A máa ń pe ọba lẹ́lẹ́ ọmọ ìṣẹ̀dókò lọ́ba méjì because a wá láti ìdílé ọba. Ọba yẹn ló wá ń tọ́ sí mi lójú. Torí ọba yẹn wù mí.
Hey, abẹ́rẹ́ Ọlọ́run.
Torí olórin kan ní ó ní ipò ọlá dára o, ipò ọlá.
Bẹ́ẹ̀ni.
Ipò wíwù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀, máa dẹni ọlá, máa dẹni ọlọ́lá. Ipò yẹn wù mí pé kí n débẹ̀.
Borí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀.
But ọba yẹn mú wò pa àwọn ọba wọn máa ń pàṣẹ. Tí bá ń bọ̀ báyìí, àwọn èèyàn máa máa lọ wájú, wọn máa ṣe. Àwọn màmá yẹn ní òun tanra ẹ̀ ni o.
You are turning yourself.
Kí á lọ yẹ kí n lọ gbọ́ra mi ṣe gbélé iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń sọ ẹ̀, wọ́n ní ogun máa ń jà, ogun máa wá sórí ọmọ, mi ò fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. Kẹ́rẹ́kẹ́rẹ́, arìnrìn àjò yẹn, gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí ń dàrú ká má sọ nǹkan mi. Nígbà tó yá, mo bá bẹ̀rẹ̀ láti bí usher.
Ní the Apostolic.
CAC.
Christ Apostolic.
Nígbà tá a bẹ̀rẹ̀ láti usher, bàbá yẹn ní usher kò tọ́ sí ẹ mọ́ títí bọ́ sí akọrin. A bá bọ́ sí akọrin. Torí ẹ̀ la fi lóore ọ̀fẹ́ láti lè máa kọ orin díẹ̀ díẹ̀.
Láti máa kọrin.
Tí wọ́n bá ní ká dá orin kalẹ̀, sọjí orin kalẹ̀ ń sìn. Ah, álúbọ̀mù máa kún o.
A ní lọ lọ́la.
Torí nínú orin tí Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́, mo tún compose orin kan fún Nàìjíríà.
Wow. Ó túmọ̀ sí pé ẹ tún ń kọrin náà.
Mo kàn tí máa ń ṣe musician, mo máa ń kọrin.
Ẹ kàn nífẹ̀ẹ́.
Láti máa kọ́ mọ̀, like kí n máa gbọ́ orin. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè mà.
Bẹ́ ṣe ń sọ lọ. Yes, sir.
Nígbà tó yá, a ṣáà tún kúrò nínú akọrin. Gbogbo tán sọ yẹn, bàbá yẹn wá pè mí lọ́jọ́ kan pé Afọláyan, iṣẹ́ ìránṣẹ́ ló wà níwájú. Mo ní, "Bàbá, mo fẹ́ máa fowó sponsor àwọn ìránṣẹ́ Ọlọ́run ni, àwọn ìránṣẹ́, àwọn arúgbó." Àwọn Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́. Nígbà tó Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, bí mo ṣe lọ sí ọ̀dọ̀ ọmọ Yíbò tí mo lọ ń kọ́ṣẹ́ nìyẹn. Wọ́n ń tajà, mo bá wọn ṣe business, à ń ṣe business lọ. Tí n bá ti wá rówó gbogbo salary mi, màá fún àwọn opó tó wà ní church. Bọ́lá ṣe fún mi lórí ọ̀fẹ́ nìyẹn. Every month, àwọn opó, bó ti kópó yẹn pọ̀ tó, tó bá yẹ pé 1,000 mò ń fún ọ, tó bá rí pọ́n pọ̀ sí, mo dínkù ní ₦500. And owó níyì nígbà yẹn. Gbà tó yá, bàbá yẹn ní àní kan báyìí ló wà níwájú ẹ̀. Ah, tó bá yẹ pé yẹn ni, ẹ yẹ kí n fi ṣọ́ọ̀ṣì yẹn kalẹ̀, kí n ti gba ṣọ́ọ̀ṣì mi lọ.
Tẹ́yìn ò bá gbọ́ràn.
Ṣùgbọ́n ẹgbẹ̀rún Sàámú wa kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Mo bá tún gba CAC mi lọ. CAC yẹn náà tún wà ní Èkó, wà ní side Èkó ń bí náà ló wà. Ẹjọ́ tí màá wọnú ṣọ́ọ̀ṣì yẹn, bàbá kan wà ní orí pẹpẹ, ló bá bẹ̀rẹ̀ sí mínísítà, ó ní ìránṣẹ́ Ọlọ́run alààyè kan wà níbí, ẹ̀yìn kan ló yẹ kó jókòó, wájú ní ìjókòó ẹ̀ wà.
Kábíyèsí.
Wájú, ẹ wo, má tanra yín jẹ jàre, wájú kọ́. Mo mọ̀ pé mi náà ń bá wí, ṣùgbọ́n mi ò fẹ́, mi ò tiẹ̀ nídìí kan ṣe pé ó Ọlọ́run ìwọ ká jẹ́ kí n máa náwó fún kínní. Ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti gbé mi láti ibẹ̀ tó nà mí mọ́lẹ̀. Àwọn àga tán máa ń kàn tó máa ń tóbi yẹn, ó nà mí má ga yẹn gbáà. Àìdá kí gbogbo bàbá yẹn mọ̀ pé ẹni tó ń sọ gangan lélẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ ẹ̀dà, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, ẹ̀mí èṣù jáde nínú ẹ̀, jáde nínú ẹ̀, jáde nínú ẹ̀. Èmi náà wá sọ lọ́kàn pé ẹ̀mí èṣù kọ́ ló ń gbénú mi o, mò ń bá Ọlọ́run ṣagídí ni o. Nígbà tí mo tún wá rí pé kíní ti pọ̀ jù,
Ẹ̀mí èṣù bíi bó wà ní.
Bí mo ṣe gba orí òkè Ìbàdàn lọ nìyẹn, ní agbára Jésù wà síbẹ̀. Pẹ̀lú orí ọ̀fẹ́ náà, bàbá yẹn ti létí sìn, bàbá wòlíì inú àpáta, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ wọ́n.
Ara Jésù wà Síbẹ̀.
síbẹ̀. Náà láti ibẹ̀, a padà sí orílẹ̀ Gànmú bí ní Rosoda Hospital, níwájú opposite Adelove. Ibẹ̀ ni church yẹn wà ńgbà yẹn. A sá bẹ̀rẹ̀ láti máa iṣẹ́ ìránṣẹ́ yẹn, a bẹ̀rẹ̀ sí train wa, a ṣá lọ ọdún 11 years.
Wá lọ jókòó síwájú lọ́rọ̀ kan. Ẹ jókòó lẹ́yìn mọ́.
Àwa lọ Àjókòó lẹ́yìn mọ́ 11 years. Láti ibẹ̀ láti ń lọ seminary school. A lọ sí seminary school, but ká tó lọ seminary school, ẹ̀kọ́ wòlíì la kọ́kọ́ lọ fún. Ẹ̀kọ́ wòlíì yẹn la wà nínú ẹ̀ fún odidi 11 years. Kò ṣe ẹ̀kọ́ tó ń kọ́ nísìn mọ́ o. Ẹlòmíà ló lọ seminary, láàrin oṣù 6 ó ti jáde. Ẹlòmíà lọ seminary, ọjọ́ kan lẹ́nìkan sọ fún mi pé, ah, òun gangan wòlíì ló ń jẹ́. Màá ní wòlíì?
Láì kẹ́kọ̀ọ́.
Wòlíì kẹ̀?
Wòlíì ni yín láì
Kí ló fà á? Ọ̀kan ibi tí wàhálà ti ń dé bá ayé tá a wà ń sìn nìyẹn. Ẹni tí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, tọ́lọ́run ò pè, tó yẹ pé ikù ló pè.
Ebi lè ń dé.
Torí pé a ní àwọn ìpè mẹ́ta. Ìpè mẹ́ta: àpè kan ní self calling, àpè kan ní man calling, àpè kan ní God calling. Self calling yẹn, Self calling yẹn pé tọ́lọ́run ò bá pè mí, jẹ́ kí n pera mi, torí pé iṣẹ́ ìránṣẹ́ yìí wù mí.
Self calling.
Bọ́pọ̀lọpọ̀ ṣe ń wò ní sáà ní, ah, wòlíì kan náà gbé lọ síbẹ̀ yẹn, ah, ó wù mí kémi náà dé, ah, kémi náà dé station yẹn, mo gbọ́dọ̀ náà. Self calling nìyẹn. Tán bá gbé kalẹ̀, tán bá rí pé ó dàrú, wọ́n á bẹ̀rẹ̀ sí ń gba olúgbòhùn.
Hey, abẹ́rẹ́ Ọlọ́run.
Àfọ̀ṣẹ ó pọ̀ káàkiri ń sìn. Tá bá ní ká máa wò ó lónìí olónìí, ẹ mi ò láǹfààní láti dárúkọ torí ibi tá a wà.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
But tí bá ní ká wò ó, mo ti rí nínú iṣẹ́ ìránṣẹ́, mo ti rí orí pẹpẹ tó yẹ pé wọ́n wú orí pẹpẹ ènìyàn tán bá aláboyún bẹ̀.
Hey, Olúwa ò
Kí ló fà á? Torí pé self calling, my stomach call me.
Ikùn mi pè mí.
Àkọ́kọ́ nìyẹn.
Kí n mọ̀ tú. Yes, sir.
Ẹ̀kejì, ẹ Man calling.
Man calling. Yes sir.
Man calling yẹn ni pé irú àwọn irú bẹ́ẹ̀ ṣe wà ń sìn, mo lè rí pé ẹ lówó lọ́wọ́.
Yes sir.
Ah, owó wà lọ́wọ́ màmá yìí o.
Bàbá dá ṣọ́ọ̀ṣì lẹ̀, yóò dẹ̀ da.
Tán bá dá ṣọ́ọ̀ṣì kalẹ̀, ẹ jẹ́ kí n pè ẹ jẹ́ kí n ẹ̀yin náà ọ̀ya, ẹ dúró tì mí, ẹ máa jẹ́ assistance mi.
Ká bá wọn mú gbálẹ́gbẹ̀ẹ́.
Láti ibẹ̀, ó ní bí ewé bá ti pẹ́ lárọṣẹ́, ó ti dọ́ṣẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà máa rí Ẹ máa ríran.
Ẹ̀yin ó bẹ̀rẹ̀ sí ríran.
Ah, eli kabura ya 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 ya, ó máa ìran máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀. Ó tẹ́ máa gbọ́ ní ẹ̀mí ń lò mí, ẹ fọ́ ọmọ lẹ́yìn mi, bọ́mọ bá ti jábọ́, ẹgbẹ́ fún ìyá dáadáa.
Hey!
Ẹ̀mí bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀mí sọ mí lẹ̀.
Ẹ nígbà tẹ́mi bá bẹ̀rẹ̀, ah, ok, ẹ̀yin náà máa wò pé, ah, ṣe bí bàbá yìí ló pè mí. Ẹ máa yapa láti ọ̀dọ̀ bàbá yẹn. Tẹ́ ẹ bá ti yapa láti ọ̀dọ̀ bàbá yẹn, ẹ̀yin náà máa lọ gbéjọ kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run kọ́ ló pè yín?
Irú ẹ̀ ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, bọ́ torí àkókò wa.
Yes sir.
Tí bàbá yẹn sọ pé, "Ah, ṣé bí bàbá yẹn kan ló pé òun náà lọ, bàbá yẹn lówó lọ́wọ́ ló dájọ́ kalẹ̀," but mi ò ní sọ ibi tó wà fún wa.
Ah, ẹ má sọ bí tó
But mi ò nígbà tí bàbá yẹn wá di pé nígbà tó dájọ́ kalẹ̀, tíjọ yẹn tóbi, tó owó wà tó lè fi kọ́jọ, ọ̀pọ̀lọpọ̀ lówó ló tó fi ń kọ́jọ. Òun náà sọ pé ìjọ lónìí business center ni wá. Wọn ò dá ìránṣẹ́ Ọlọ́run òdodo àti òtítọ́ mọ̀ mọ́. Tá a bá kàn rí pé èrò lọ bí 5,500, Ọlọ́run kan tó ti wà ń bẹ̀ yẹn, ká sọ̀kalẹ̀ síbẹ̀. Tá a bá wá wò lónìí, ọ̀pọ̀lọpọ̀ là ń bá Ọlọ́run jẹ́ orúkọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run là ń bá jẹ́ orúkọ.
Ti sọ̀rọ̀ àwa dọlọ́run.
Ẹ ó wá di kan máa worship wa. Ó máa di kan máa bá ṣe lé kan máa bá ṣe tọ́.
Baba this, baba that.
Now, nínú ibẹ̀ yẹn, bàbá yẹn wá wù títí. Bàbá yẹn wá ní àgbà tí kò rí rònú church mọ́. Ó wá gbàdúrà, Ọlọ́run, ah, ṣé bọ́lọ́run lò mí nígbà tí wọ́n ẹ̀ẹ́dà la fi ẹ́ ṣe nígbà tó wà ń bẹ̀ tọ́lọ́run fẹ́ wọn jẹ́ olórí àwọn kinní, òun ríran, òun gbàdúrà, àdúrà yẹn gbà lọ́dọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n nígbà tó wá gbéjọ kalẹ̀, ìjọ yẹn dàrú. Ọlọ́run wá sọ fún pé mi ò pè ẹ́.
Mi ìpẹ́ kó lọ dájọ́ lẹ̀.
Lọ wá pásítọ̀ síbẹ̀ yẹn, kó wá ṣẹ̀ṣẹ̀ wá máa jẹ́ ẹ̀dà lábẹ́. Ìyẹn ni pé man call, but God calling. Òun lẹni tọ́lọ́run bá pè, bí Ọlọ́run ṣe pé bàbá wa Apostle Ayọ̀ Babalọ́lá.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run bàbá lọ́lá.
Ah.
Mo fọwọ́ sọ̀yà.
Bẹ́ẹ̀ni. Bọ́lọ́run ṣe pé bàbá Timothy Ọbádáre tí wọn ò ti ọwọ́ bọ̀ nǹkan ayé. Bí Ọlọ́run ṣe pé bàbá wa, blessed memory, Ọlọ́wẹ̀rẹ́, ó kú ní at the age of 100 years gẹ́gẹ́. Bàbá yẹn ò wá gbára yé kiri. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe pé màmá wa Bọ́lá Àrẹ.
Mọ̀mọ́ kẹ́ ẹ pẹ́ o.
Ẹ́ màmá ṣe program kan ní 1985 National Stadium. Ọ̀pọ̀lọpọ̀ lè lọ wò ó, ó wà ní online lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn òyìnbó náà wá ṣe nígbà yẹn, èrò tó wà níbẹ̀ more than 500,000, millions. Torí pé wọn ò bàbá yẹn sì wà tí náà kò kúrò lójú ọ̀nà ọjọ́ ọ̀nà tí bàbá wa Ayọ̀ Babalọ́lá, Àpọ́sù Babalọ́lá, tó fi ẹsẹ̀ rẹ̀ lé, torí pé òun ni àkọ́so bàbá. Bàbá yẹn ò kúrò lọ́nà. Ṣùgbọ́n bàbá nígbà tọ́lọ́run wá pè wá, táwa náà wá bẹ̀rẹ̀ sí táwa bẹ̀rẹ̀ sí àwa bẹ̀rẹ̀ sí ń wò pé, ah, àwọn bàbá wa, bàbá Àkàndé Ẹlẹ, a rí ìgbésẹ̀ wọn. Bàbá Jídé, a rí ìgbésẹ̀ wọn. Àwọn bàbá yìí ò lóbìnrin olóbìnrin kiri. Wọn ò wá òkìkí kiri. Ẹni tọ́lọ́run dá, nígbà tẹni tọ́lọ́run dá tá a sì lọ forí balẹ̀ fún. Ṣùgbọ́n nígbà tá a wá rí i pé iṣẹ́ ìpè Jésù máa dùn, ah, máa ní òkè ó dà pé Jésù dùn, kákúfẹ̀ kan ká wà fúlẹ̀ pẹ̀lú ẹ̀. Láti gbẹ̀ láti wá wà nínú ẹ̀ báyìí, màmá.
Nínú ẹ̀.
Àwa wà nínú ẹ̀, kò disappoint, ó lè rí challenges but kò disappoint rí.
Ó dáa, ẹ jẹ́ kí èmi wá lọ síbi challenges yẹn láti bí ọdún bí 11 lẹ pé báyìí tí ẹ̀yin fúnra yín ti dá dúró.
Ah, ah, ó ti lọ sí 20 báyìí o.
Ti ń lọ 20 ọdún.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀ ká pé láti bí 20 ọdún tẹ̀yin fúnra yín ti dá dúró.
Ok ma.
Tẹ́ ẹ ti gba ìpè. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bí àdójúkọ? Ká mú lára àwọn yẹn díẹ̀, ká wo díẹ̀ lára àwọn yẹn ká tó lọ gbọ́rọ̀ Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Oríṣiríṣi ìdojúkọ la ti bá pàdé. Gẹ́gẹ́ bí ìgbà tí mò ń sọ lọ, mi ò lè gbàgbé láéláé. Mo rántí ọjọ́ kan, èmi àtọ̀gá mi, àjọ ọ̀gá mi, àjọ ń gbé papọ̀ ní àjọ ní yàrá, because ọ̀gá mi like pé kó jẹ́ wòlíì nìkan, kó má sí ìyàwó wọn níbẹ̀. But bàbá yẹn máa lọ ń bá ìyàwó wọn, Ogun State náà ìyàwó wọn ń gbé. Ó wá dọjọ́ kan, bàbá ti jáde, wọ́n ti lọ church lọ́jọ́ Sunday. A ṣe ṣóru mọ́jú lọ́jọ́ yẹn ni. Gbà tí màá fi wo aago, yẹ kí n dé church ní 6 o'clock, mo dé church ní 7 o'clock. Bí mo ṣe ń bọ̀ ní bàbá ní, "Afọláyan, àwọn member ti wà nínú church, gbogbo everybody, 7 o'clock a máa ń bẹ̀rẹ̀ service. Prayer gangan, meeting prayer, a máa ń bẹ̀rẹ̀ ní 6 o'clock. 7 o'clock yẹn, bàbá kan sọ kí n máa bọ̀ láti wá bọ̀, Afọláyan máa bọ̀. Mo ṣe déwájú báyìí, bàbá ní, "Ṣé time tó yẹ kẹ́ dé ní ẹ̀yìn odidi ìránṣẹ́ Ọlọ́run?" Mo ní, "Bàbá, mi ò fẹ́ gbọ́ kankan o, mi ò fẹ́ gbẹ́ ní ohun tẹ́ ẹ máa ṣe ni pé ẹ bọ́ṣọ yín."
Kábíyèsí ní iwájú ìjọ.
Bẹ́ẹ̀ ni mà.
Hey, Olúwa o.
Ẹ ṣe kí ni? Ẹ bọ́ aṣọ yín. Aṣọ tí mo wọ̀, mo wá bọ́, ó wá kù singlet. Ẹ wá ẹ bọ́ bàtà yẹn, káṣọ yẹn lórí, ẹ wá gbé lórí. Kò sí ẹni tó lè ṣerú ẹ̀ mọ́ o.
Onítọ̀hún wọn rà ní bàbá. Ẹ jẹ́ àfi àdágbà ètò iṣẹ́ ìránṣẹ́ rọ̀ sí lọ́dọ̀ tí yín síbí ìlénìí. Ká tún máa pàdé pẹ̀lú ayọ̀.
Oh my God! Ṣé ẹ gbọ́ mi? Torí pé o bá jàjà sọ Tó ìwàásù gan, tó bá wàásù ní church yẹn sìn, wọn á ní wàásù tí bàbá yẹn sọ, èmi ni bàbá fi bá wí. Wọ́n fi church yẹn sílẹ̀ nìyẹn. Kò wọ́n sí church tí ò ní ṣe lára. Ìránṣẹ́ Ọlọ́run lè máa wàásù. Ó wá jẹ́ nǹkan tó yẹ pé mo kọ́kọ́ wò lọ́jọ́ yẹn pé níwájú àwọn ọmọ ìjọ, kí n ká sọ lórí. Ah!
Kẹ́ bọ́ṣọ kẹ́
Mo ní tí n bá ti ń kúrò bí báyìí, mo fi ṣọ́ọ̀ṣì sílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tá a máa parí service, àwọn yẹn sáà ń ṣẹ́jú. Ẹ bàbá bá nígbà èmi tó yẹ pé ọkàn mi ti pòrúurú ní ọdún náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó wá sọ pé, "Afọláyan, ẹ̀yin lẹ máa wàásù." Ah!
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe káṣọ lórí.
Mo ti wọ́n sọ kí n wọṣọ padà. Inú yẹn ń bí mi pé irú ìlàkọjá wo lélẹ̀?
Disgrace wo leléyìí? Disgrace la máa
Inú yẹn ah, mo wá wò nígbà tí màá dórí ọ̀tà, mo kàn ń fèdè fọ ni. Àìdá kí n pe Kọ́ríńtì, mo lọ pe Kíróníkà.
Ìyá.
Àṣẹ kò tán síbẹ̀. Bàbá sá, nígbà tá a kúrò lórí ọ̀tà tán, bàbá ní, "Afọláyan, ó yá, ẹ lọ ra mineral, ẹ lọ ra mineral sí wáyé lọ́ba lọ ra mineral." Bàbá yẹn lè máa gbọ́ mi lónìí ká lè mọ̀ pé mi ò parọ́. Lọ ẹ yá, ẹ lọ ra Five Alive fún mi. Láyé ìgbà yẹn ni fún máa ń jù mi ò mọ̀ bóyá fún máa ń jù sí wà mọ́.
Kò sí mọ́. Ó tẹ̀dá tí ò sí mọ́ torí ẹ ti dárúkọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sorry ma. Hallelujah. Now mo wá ń wò ń gbà yẹn, ó yẹ lọ ra kíni juice wá fún basáré lọ.
Hallelujah.
Mo ṣe lọ nìyẹn, basáré lọ gàràgàrà. Ah, bàbá ní mo kò bóyá ẹ̀ níra fún mi ni. Àmọ́ ní bàbá mi wà wọ́n ṣe níra bẹ́ẹ̀ náà nínú bí mi.
Bàbá fọwọ́ sí bọ́ ọmọ wí ọ̀fọ̀ tún.
Bàbá yẹn bá tún gbé mi sókè, ló bá fún mi ní pé ó yá, mu juice yẹn. Ah, mo bá mú. Bàbá kúrò bẹ́ẹ̀. Nígbà tá a délé, ló bá dín nǹkan bíi òru, bàbá yẹn bá jí mi. Torí pé téèyàn bá ní ìfaradà nínú iṣẹ́ ìránṣẹ́, àti pé ojú ọmọ ìjọ tó bá ní ìfaradà níbi tó ń lọ àti mókè ẹ̀, ó máa lágbára.
Ó máa lágbára.
Torí pé àṣìṣe pásítọ̀ ni wàá máa rí, àṣìṣe ìyàwó pásítọ̀, àṣìṣe ọmọ, àwọn ọmọ wọn ni wàá máa rí, ṣùgbọ́n ó wo Jésù mọ́. Sọ́pọ̀lọpọ̀ ń wo Jésù mọ́. Ṣùgbọ́n àwọn kan wá bá mi lónìí, most of àwọn tó wá bá mi, ẹ fi ṣọ́ọ̀ṣì yẹn kalẹ̀, gbogbo wọn ti dòkú lónìí, mi ò fi yọ̀ wọ́n.
Kábíyèsí.
Ṣùgbọ́n sister mi kan wá wà, sister mi wá ní, "Ìyà iṣẹ́ ìránṣẹ́ ló ń jẹ o, má kúrò níbẹ̀."
Wọ́n ń kọ́ ẹ, wọ́n ń sè é jiná ni lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ò mọ̀ pọ́n ṣèmí jiná ni, èmi bìlì bóyá bàbá yẹn kórìíra mi ni. Nígbà tó dòru, bàbá yẹn bá kó aṣọ jáde, aṣọ white, bá kó fún mi. Ó ní, "Wọ̀, gbàgò fi sọ́wọ́, bá bàtà." Ó yà wọ bàtà. Mo ní, "Bàbá, bàtà yín ò lè sáré ṣáà fún mẹ́sẹ̀." Bàbá yẹn bá ní, "Kúnlẹ̀, a complete ayé látòní lọ." Wípé ò tiẹ̀ bínú, bẹ́ẹ̀ tẹ̀ mí mọ̀ pé mò ń bínú.
Ẹ ń bí sínú.
Oh my God! Bàbá yẹn bá gbàdúrà lóru, mo ní, "Ah, daddy, ẹ ṣe aṣọ yìí, má jẹ́ kóbìnrin bẹ́ẹ̀ fọ́ o. Ṣùgbọ́n ohun tó bá fi ń dè wá máa dè, ohun tó bá fi tú wá máa tú. Ah, ọ̀n gbọ́dọ̀ sọ fún anybody." Ah, inú mi bá dùn. Àṣẹ kò tí tán bẹ́ẹ̀. Ló bá di oye, bàbá bá rẹ ẹja wálé láti orí ilé náà, bá kẹjà sórí tébù. Ní eku kan bá wá, ló bá wọnú ilé.
Ha.
Àmọ́ bí tẹ́kù gbà wọlé, lẹ́kù bá páàkì ẹja, kò jẹ ẹja, ló bá lọ kó sí inú bedroom bàbá.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tó kẹja sínú bedroom.
Eku ẹlẹ́sẹ̀ mẹ́fà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹlẹ́sẹ̀ 10.
Màmá, mo gbàdúrà sùnmà fún gbogbo àwọn tó ń gbọ́ mi.
Yes sir. Orúkọ Jésù.
Ogun ìdílé tó lè fẹ́ ba tiwa jẹ́ lákòókò àṣeyọrí, ọ̀run ò ní fàyè gbà.
Àmín Jésù.
Bàbá bá, nígbà tí bàbá dé, bàbá bá ní, "Ẹja dà? Afọláyan, ẹja dà?" Mo ní, "Bàbá, ẹja, mo ẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ẹ̀ṣẹ̀ ń torí òkè dé ni, tẹ́ bá jọ torí òkè dé ni, ó ti kẹja mi jẹ́." Mo bá ní, "Bàbá, ẹ jẹ́ kí n lọ rà mí, owó wà lọ́wọ́ mi." Bàbá ní, "Má worry, má worry." Àṣẹ rọ ni. Nígbà tá a dé ṣọ́ọ̀ṣì padà, ẹgbọ́n, ṣó dáa kí pásítọ̀ máa jalè? Pásítọ̀ tí mo gbé sílé ń jalè. Afọláyan, bèbá ò lẹ́jà mi ṣe. Wife mi bá wò.
Ẹ ti má rí ngbà yẹn.
Bẹ́ẹ̀ ni, wife mi sì wà ń bí báyìí. Àwọn náà ń gbọ́, wọ́n bá wò pé, ah, ẹja má yóò lè kẹja ẹja.
Ṣébi ló bá dé.
Ṣébi ló máa fi kẹja jẹ? Àwọn gbogbo àwọn ṣọ́ọ̀ṣì, ẹsẹ̀ mi bá tún wọlẹ̀. Nígbà tó di alẹ́ ọjọ́ kẹta, fóònù bàbá bá jábọ́. Bàbá bá níbo ni fóònù wà? Mo bá ní ẹ ká dá ẹ̀, làbá ń dá ẹ̀ fóònù nọ́mbà, làbá bẹ̀rẹ̀ sí ní wá fóònù. Bá a ṣe ń wá fóònù báyìí, ohun kan tá a máa rí ni pé orí ẹja yẹn ni fóònù jábọ́ lé lórí.
Kábíyèsí.
Àrékù làbá rẹja, làbá kẹja jáde. Bàbá nígbà tí wọn náà ò ní dúró nínú ilé tó ṣílẹ̀kùn kalẹ̀, Bàbá yẹn ò gbàdá sọ lórí ọ́tà dòní.
Pípa àwọn ti rẹ́ja.
Ó jẹ́ nǹkan tí mi ò lè gbàgbé láyé tí mo wá.
Àwọn dẹ̀ wá yẹ kán wá sọ pípa àti rẹ́ja o. Àbí ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló kọ́ ẹja jẹ o.
Oh my God. Atọ́kùn. Ó jẹ́ nǹkan tó ṣe pé àwọn ọ̀rẹ́ mi wá ní àwọn gba Afọláyan gbọ́. Afọláyan gan tí ò bá ní, tí ò bá tẹ́bi kó bá kó má jẹun, á tún ṣe kí ni, á tún tọwọ́ bá pàtó fún àwọn lówó. Torí pé èmi wò pé ilé ayé tá a wà yìí, you can die at any time.
Àfọwọ́bà filẹ̀ ni.
Olóòlò nǹkan pé afọwọ́ nílé ẹ arántí ọjọ́ ta ó sùn tá ò ní jí mọ́. Tí Ọlọ́run bá fún ẹlòmíì ní second chance, tó bá dọ́run, ó máa mọ̀ pé ah, dájúdájú ó yẹ kó tún ilé ayé ṣe.
Hey, bàbá wa, ẹ ṣé, ẹ ṣé. Tàbá ní kẹ́ máa sọ látẹ̀lé títí A ní sọ tán ẹ, ṣùgbọ́n ó dáa, a máa ń béèrè irú àwọn ìbéèrè báyìí láti tún fi jẹ́ kí ọkàn àwọn tó ń la irú nǹkan báyìí kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ọkàn wọn le.
A lè sọ tán máa o.
Ṣé wọn pé tí ò bá jẹ́ pé Ọlọ́run tó rí lè pè yín, ìyẹn gan tó fún ẹni tó ti gbàgbọ́ láti ṣe Ọlọ́run láti kọsẹ̀. Kì í ṣe pé ó fẹ́ lọ jọ mí o, ó máa kọsẹ̀, ó máa backslide ni, ó máa padà ni. A sọ pé ah ah, inú ìjọ Ọlọ́run tó yẹ pé àwọn tó jó aṣíwájú wọn ò lè fọkàn tán ọmọ lẹ́yìn, ìjọ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ń disgrace èèyàn káàkiri ni, kí n kúkú lọ máa bá wọn mutí ní beer parlour, ó kúkú máa better. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́rìí ara ẹ̀ nínú ayé yín. Wọn náà la fi ń ṣe ẹnìkan náà tó ti ń la irú nǹkan báyìí kọjá wípé èyí kì í ṣe òpin.
Bẹ́ẹ̀ni, èyí bẹ́ẹ̀ni, èyí kì í ṣe òpin o.
Kì í ṣe òpin o. Ẹ̀hẹ́n. Gbogbo ìṣubú tí orí yẹn
kì í ṣe òpin rẹ, ó sì lè dìde o.
Ó tiẹ̀ máa dìde.
Bẹ́ẹ̀ni o.
Má fààyè fún Sátánì kó gbògo lórí ẹ.
Ó ní ìwé Mẹ́kà ní pé ìwọ ọ̀tá mi, má yọ̀ mí, bí mo bá ṣubú, màá dìde.
Bẹ́ẹ̀ ni, Màá dìde. Torí gbogbo àsìkò gbà yẹn, mo lè wo bẹ́ẹ̀ gan ṣe máa feel pé ah ah, odidi olè, odidi olè. Ṣùgbọ́n Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àìmí mò ń ṣe bẹ̀ fún ọ̀gá mi.
Bàbá wa, ẹ jẹ́ àdókè lọ́run lẹ́ẹ̀kan sí i. Ó ní wo lẹ ti fẹ́ ká lọ wò ó nílé tá a bá padà dé? Ìdí ọ̀rọ̀ Ọlọ́run là ń lọ straight, àsìkò wa ti sáré.
Orin tí mo tún fẹ́ ni Onídùúró Mi látẹnu Sister Evangelist Yínká Aláṣeyọrí.
Onídùúró Yínká. Aláṣeyọrí. Ó dà, bàbá wa ní ká lọ wo Onídùúró Mi láti ọwọ́ Adéyínká Aláṣeyọrí, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, bí mo ti máa ń sọ, lọ gbé Bíbélì ẹ, bó bá fẹ́ gbómi gbé, bó bá fẹ́ gbé anointing oil gbé, bó bá fẹ́ gbé handkerchief gbé, nítorí oògùn ọjọ́ pípẹ́ ó máa sálọ nínú ayé tiẹ̀ léni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín ó ga jù lóore ní. Mo ti ń sọ fún wa wípé ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò eléyìí ni Ọlọ́run ti ń bá wa sọ̀rọ̀. Ó sì tún wà níkàlẹ̀ ní digbí, ẹ̀mí Ọlọ́run wà níkàlẹ̀ tó sì tún máa bá wa sọ̀rọ̀ lénìí, nítorí pé bàbá wa tí Ọlọ́run máa lò náà, wọ́n sì wà níkàlẹ̀, wọ́n sì wà níbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ káàbọ̀.
Ẹ rọra sà. Mo ti ṣèlérí fún àwọn aráalé pé tá a bá ti dé báyìí, a máa kúkú bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run ni. Bóyá kẹ́ bá wa gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká tẹ̀síwájú.
Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wí nígbà kẹta pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo tún kí màmá wa lẹ́ẹ̀kan sí i.
Yes, sir.
Màmá, mo gbàdúrà fún yín mà, ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín Jésù.
Mo gbàdúrà fún gbogbo àwọn tó wà nílé agbára. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, àánú Ọlọ́run ó yá kó wá yín rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń gbọ́ mi nílé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹnikẹ́ni tó ní ẹrù tí abiyamọ kì í tú, tó ní òun ni wàá fi lo ilẹ̀ ọdún ayé rẹ, irú ẹrù bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi, ò ní rí bá wọn tú.
Lórúkọ Jésù. Àmín Jésù.
A máa ń gbàdúrà kan pé gbogbo Olúwa, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn ṣí. Gbogbo ilẹ̀kùn kọ́ ló gbọ́dọ̀ ṣí o.
Ee, gbogbo ilẹ̀kùn kọ́ ló
Ṣùgbọ́n tá máa ń gbàdúrà ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn tó ti tì ó yá máa ṣí, gbogbo ilẹ̀kùn kọ́ ló gbọ́dọ̀ ṣí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ilẹ̀kùn kan wà tí mo fẹ́ fi gbàdúrà fún àwọn tó ń gbọ́ mi, àwọn olùgbọ́ mi. Ilẹ̀kùn àkọ́kọ́, tó bá lè rí àmì ńlá ṣe, ilẹ̀kùn ibojì kò ní ṣí fún ẹnikẹ́ni lórúkọ Jésù.
Àmín Jésù.
Èyí tó kù nínú ọdún yìí, gbogbo àwọn olùfẹ́ mi, gbogbo àwọn tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí, ilẹ̀kùn mọ́ṣúárì, mo ní kò ní ṣí fún ẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìkẹta, Fún àwọn tó lè rí àmì ńlá ìṣe.
Hey!
Ọ̀rọ̀ tó mọwọ́, tó mẹsẹ̀.
Kábíyèsí. Olúwa o.
Ọlọ́run, àtẹjọ́ kékeré, àtẹjọ́ ńlá, èèyàn gbọ́dọ̀ rí kankan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí tí n bá wo most of àwọn tó ń rí ẹjọ́, mo wá gbàdúrà, ilẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n kò ní ṣí fún ẹnikẹ́ni lórúkọ Jésù.
Hey! Àmín Jésù.
Ọ̀rọ̀ kékeré mo fẹ́ kájọ gbé yẹ̀wò lónìí.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá wà nílé, wọn lè ṣí Bíbélì wọn.
Ó yá, ó yá, ẹ máa ṣí.
Kán bá mi ka ìwé Job orí 11 ẹsẹ̀ 14, láti ẹsẹ̀ 14, ìwé Job.
Jóòbù orí 11.
Láti ẹsẹ̀ 14, Job chapter 11 from verse 14.
Chapter 11 from verse 14.
Bẹ́ẹ̀ ni mà, ẹni tó bá rí lè bá mi kà á.
Bí àìṣedédé kan bá ń bẹ lọ́wọ́ rẹ,
Máa gbọ́ mi sà máa.
mú un kúrò sí ọ̀nà jíjìn réré.
Ohun tó wà ń bẹ̀ ni pé gẹ́gẹ́ tá a bá wo ohun tá a kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ, wọ́n á wò pé, ah, ṣé wọ́n ti mọ̀ nǹkan tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀ ni?
Kábíyèsí Ọlọ́run.
Bí àìṣedédé kan, ohun tí à ń sọ ni pé mú àìṣedédé kúrò lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí àìṣedédé kan bá wà lọ́wọ́ rẹ̀, ṣe kí ni? Mú kúrò Ó ní àìṣedédé yẹn, jẹ́ kó jì sọ́nà jíjìn réré.
lọ́nà jíjìn réré. Má jẹ́ kí ìwàkiwà kó wà nínú àgọ́
Oh my God, má jẹ́ ìwàkiwà òun ló pọ̀ jù láyé tá a wà yìí. A máa rí ẹlòmíì máa máa ṣe ẹ̀tanú ẹnìkejì.
Kábíyèsí.
Ìwàkiwà, nítorí àkókò wa, bàbá kan wà nílùú ọ̀dọ̀ wa.
Yes, sir.
Bàbá yẹn kò ṣe Fádèyí olóró ní tífi o, but Fádèyí náà ní sọ́ni bàbá yẹn.
Hey, Olúwa o.
Bàbá yìí, ah, tí bàbá yẹn fojú rí ìgbọ̀nsẹ̀, ó máa bù nǹkan lé lórí ni.
Ah, ẹgbẹ̀jì làwọn ológun kà.
O tó bẹ́ẹ̀ kó gbáwájú lé bàbá yẹn kó rẹ́rìn-ín, wèrè ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìwàkiwà ìwà lọ bàbá yẹn débi pé gbogbo èèyàn máa ń bẹ̀rù ẹ̀. Ọba ìlú gan, kò sí nǹkan tó kọ ọba ìlú á sọ pé ẹ wo, ẹ má déwájú mi. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó yé wa: tí ìwàkiwà bá wà lọ́wọ́ rẹ, wo nílò láti fi kalẹ̀ láti wákàtí tó bá fẹ́ kàdúrà ẹ gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn á nílé àwọn dàrú, àwọn gbàdúrà, àwọn lórí òkè arámọkọ, orí òkè kinní kan, orí òkè ìjájìnàrẹ, orí òrìwò, oríṣiríṣi sọgun.
Akínkẹ́mi.
Akínkẹ́mi.
Ọlọ́nkọ́lé.
At the end of the day, wọn á lógun yẹn sì wà bákan náà, torí pé ìwàkiwà, ìwọ tó rí ọmọ ẹnìkejì tó ń ro ibi sí, ó ń wo pé kí ni, ṣé ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe ni? Ó ń jọ ọmọ ẹnìkejì. Ìwàkiwà yẹn ó wá mú kí bàbá yẹn tó náà bá fẹ́ ṣègbọ̀nsẹ̀, bàbá yẹn wá rìnrìn àjò lọ́jọ́ yẹn. Ó fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀. Àwọn ọmọ yẹn, ibi tán ti ń kán ọsàn lọ́wọ́, àwọn ọmọ sukùl tán ti ń kán ọsàn lọ́wọ́ náà ti rí i pé, ah, bàbá yìí nìyí. Wọ́n ṣe ń kán ọsàn yẹn lọ́wọ́ báyìí, bàbá wọn bá sáré gun orí ogi ọsàn. Bàbá yẹn wá ṣègbọ̀nsẹ̀ tán. Ọmọ sukùl yẹn ní ẹ, bàbá yẹn wá lọ, wọ́n wá bá kó ìgbọ̀nsẹ̀ rẹ̀, wọ́n wá lọ lẹ̀ mára ìgànnẹ́. Bí bàbá yẹn ṣe wá ń bọ̀, gẹ́gẹ́ bí ó wá ń bọ̀, ah, ta làwọn ọmọ wo ló dán èrú kan báyìí wò? Kò ṣe méní, kò ṣe méjì, ló bá wọnú lé. Àwọn òbí wọn ti fojú sunkún wọn o.
Ká lọ bùn
Tí wàkiwà bá wà lọ́wọ́ rẹ, tó bá fi ẹyọ kan ṣènìyàn, wàá fi 10 ṣera rẹ.
Bẹ́ẹ̀ ni.
Oníbẹ̀ sọ fún wa pé tán bá jáde sẹ lọ́nà kan, wá sá níwájú ẹ̀ lọ́nà mélòó? Lọ́nà méje.
Méje.
Bàbá yẹn bá lọ gbé oògùn tí ò lẹ́rọ̀, ló bá gbọ̀n sí. That's the end of his life. Ìgbé ayé bàbá yẹn, ibẹ̀ kò tí lè jáde, ibẹ̀ ló kú sí. Ọjọ́ ó ti kú sínú ilé yẹn, lọ́jọ́ kẹta kan tó mọ̀ pé bàbá yẹn kú sínú ilé.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní bí ìwàkiwà bá wà wọ́ àìsè, ó ní mú kúrò. Yes, ẹ bá mi kà síwájú.
Káka síwájú, ẹsẹ̀ 12.
Bẹ́ẹ̀ ni.
Ènìyàn lásán a máa ṣe, a ṣáà máa fẹ́ ìṣe ọlọ́gbọ́n.
Abẹ́ máa ṣèṣe ọlọ́gbọ́n.
Bí a tilẹ̀ ti bí ènìyàn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Bí ìwọ bá tún ọkàn rẹ ṣe, tí ìwọ sì nawọ́ rẹ̀ sọ́dọ̀ rẹ,
Tí ìwọ bá tún ọkàn rẹ ṣe, tó bá nawọ́ rẹ̀ sọ́dọ̀ rẹ,
bí àìṣedéédé kan bá ń bẹ lọ́wọ́ rẹ,
bí àìṣedéédé kan bá wà lọ́wọ́ rẹ, mú kúrò.
Mú kúrò sí ọ̀nà
Màmá, gbogbo ènìyàn, ẹ jẹ́ ká mú kúrò. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, ẹ jẹ́ ká mú àìṣedéédé kúrò. Ohun tí ò jẹ́ kádùúrà wa gbà nìyẹn. Òun wọ́n mọ, òun wọ́kọ, òun ti gbàdúrà gbàdúrà, ó àdúrà ò gbà. Kí wọ́n ló fà á? Torí àìṣedéédé.
Ẹsẹ̀ 15 ló yẹ ká kà.
15 ló yẹ kẹ́kà báyìí.
Nígbà náà ni ìwọ ó gbé ojú rẹ sókè.
Nígbà sórí ìgbà tó bá mú kúrò, ẹ ń gbọ́ mi, nígbà tó bá mú kúrò, mọ́mì, tẹ́ tó bá mú kúrò, gbà yẹn ni wàá wá gbé ojú rẹ sókè. Tó o bá mú kúrò, tó o bá ń gbàdúrà, bó ti wù kó o màwẹ́ gbà tó, kó o máa ké, tó o bá má ìṣedéédé kúrò ẹ nínú kó o bá tèèyàn jẹ́ ló wà.
Ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ́yìn. Ṣé o mọ̀ pé tó bá ti ń ro ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ́yìn, ẹ ọmọ ẹ̀yìn náà ló máa máa jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá yẹn ò ṣe dáadáa, ọ̀gá yẹn, wọ́n fún wa lówó, ọ̀gá yẹn tì kú mọ́, jẹ́ kó bó ṣe mọ tiẹ̀ ṣe ni. Fílẹ̀, jẹ́ kó máa ṣe tiẹ̀. Tó bá rí ẹni tó láhùn nínú fámìlì yín, ìwọ ni kò tẹra mọ́ṣẹ́. Kò wẹ́, ó ní àjùmọ̀ bí ò ṣe àkànbí ò kan tàánú.
Tàánú.
Ẹni tó bá rán sí Ọlọ́run ló máa ṣe wá lóore.
Tọ́lọ́run bá rán sí ni níṣẹ́ ni lóore.
Tó bá wá wà lọ́wọ́ ẹ̀, gbà yẹn nìwọ yóò gbójú rẹ sókè. Tó bá mú àìṣe tó bá mú kúrò, ìyẹn là ń kà nǹkan tó Láì ní àbàwọ́n.
Láì ní àbàwọ́n. Àní ìwọ ò dúró ṣinṣin.
Gbà yẹn nìwọ yóò dúró ṣinṣin.
Ìwọ kì yóò sì bẹ̀rù.
Ìwọ gbà yẹn ò ní bẹ̀rù, torí pé ò lẹ́nikẹ́ni lọ́kàn, ìwọ kò ní bẹ̀rù. Gbà yẹn nìwọ yóò dúró ṣinṣin. Wàá dúró nínú ọlá, wàá dúró nínú ògo, wàá dúró nínú ọrọ̀, wàá dúró nínú ìbùkún. Gbà yẹn ni wàá dúró ṣinṣin. Gbà yẹn láyé máa rí ẹ náà máa ní, "Ah, dájúdájú Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run jẹ́rìí ara ẹ̀ nínú ayé ni."
Jẹ́ alágbára.
Gbà yẹn ni wàá wá máa rí ògo. Gbà yẹn lò ní máa wọ aṣọ àkísà. Mú àìṣedédé kúrò níwájú rẹ. Oní Dáfídì sọ nínú ìwé Psalm 51 pé ó ní nínú ẹ̀ṣẹ̀ la gbé bí mi, nínú àìṣedédé nìyá mi sì lóyún mi. Nínú ẹ̀ṣẹ̀ yẹn tó bá mú kúrò, ó lè wà ní ẹ̀ṣẹ̀ kí ó ní kó rí ọ̀fẹ́ kó máa ṣe kí ni, kó máa pọ̀ sí. Àlàáfíà ni fún wa.
Àlàáfíà ni fún wa. Bàbá wa, ẹ bá ń fi àwọn èèyàn sábẹ́ òjìji Olódùmarè bẹ́ẹ̀ tí ń ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú yìí ní gbólóhùn kan ká máa fi ẹ̀yẹn náà dágbére lórí ètò yìí lénìí.
Gbọ́, mo sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ìyànjú Ọlọ́run alààyè. Ọlọ́run májẹ̀mú gbogbo ọkàn, bóyá o gbómi síwájú ni àbí òróró wà ń bẹ̀, látòní lọ, ìjì tó ja ilé rẹ, ìjì tó ja iṣẹ́ rẹ, ìjì tó ja ọgọ́ rẹ, ìjì tó ń ja iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ tó rí àmì yẹn ṣe, gbọ́ mi, látòní lọ, ìjì yẹn ló ó yá kó dáwọ́ dúró.
Àmín Jésù.
Omi tó gbé kalẹ̀ rẹ, òróró tó gbé kalẹ̀, agbára ìṣe ìpè, ó yá kó wọnú ẹ̀ lọ.
Àmín Jésù.
Bó ṣe ń lo omi yẹn lórúkọ, ó yá lọ gba ìwòsàn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó wà nílé agbára lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yá, ẹ lọ gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Mo gbàdúrà láti wákàtí lọ, gbogbo bí tẹ́ ẹ ti ń sáré látọjọ́ láti January tó fi di àkókò yìí, oore tó ò tí gbà látọjọ́ torí pé o fojú kàn mí láàárọ̀, oore náà ó yá kó tẹ̀ lọ́wọ́.
Àmín Jésù.
Ẹnìkan ń gbọ́ mi nínú yìí, contract kan tó ti ń retí yẹn, tó ti ń pé báwo ló fẹ́ ṣẹlẹ̀, gbọ́ mi, nípa àṣẹ lọ́wọ́ Ọlọ́run, torí pé o ti mú àìṣedéédé yẹn kúrò, o ti gbàgbọ́ látòní lọ, àìṣedéédé tó mú kúrò yẹn, gbọ́ mi, contract yẹn ó yá kó bọ́ ọṣẹ lọ́wọ́ lónìí.
Mo gbà á o. Àmín Jésù.
Ní àárín ọ̀pọ̀ ènìyàn, ó yá kó bọ́ ọṣẹ lọ́wọ́.
Àmín.
Ó yá lọ rí àánú gbà.
Àmín.
Torí pé akọ́nùwé Róòmù pé èmi ò ṣàánú fẹ́ni tèmi ò ṣàánú fún.
Oh, yes.
Lórúkọ Jésù, oore tán máa fi ń pèèyàn pé ah, báwo ló ṣe ṣe, oore tí àwọn ọ̀tá àtọ̀rẹ́ mi bá ijó lé lórí, ó yá gba oore náà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó yá lọ ṣe rere.
Àmín.
Ah, ọ̀rọ̀ rẹ kó dá sáyọ̀.
Àmín.
Ó yá kó já sọpẹ́.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín ní orúkọ Jésù.
Bàbá wa, ṣeun gan ni, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa sọ agbára yín di ọ̀tun. Olúwa máa bomi rin ọgbà tìyín náà lórúkọ Jésù. Ẹ bá sọ bí táwọn aráalé á ti bá yín pàdé lórí Facebook o, Instagram o, YouTube o, TikTok o.
Fún àwọn olólùfẹ́ mi tó bá fẹ́ bá mi pàdé lórí Facebook, wàá rí Prophet Afọláyan Ọpẹ́ Afọláyan Ọpẹ́yẹmí.
Prophet Ọpẹ́yẹmí.
Wàá wá rí ọ̀ndẹ̀ Bàbá Shalom yóò di testimony. Tó bá lọ sórí TikTok náà, wàá rí Prophet at Prophet Afọláyan Ọpẹ́yẹmí bẹ̀.
Afọláyan.
Tó bá jẹ́ orí Instagram náà, orúkọ yẹn ò yí padà.
Prophet Afọláyan
Ọpẹ́yẹmí, Bàbá Shalom yóò di testimony.
Yóò di testimony.
Ẹ̀ tá a fi ibi tọ́lọ́run fi wá sí Ogun State, Sango, Arépo, Ìjókòó-Gbayọ̀.
Ẹ fi ṣe ibùjókòó.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́. Ẹ gbogbo àwọn tó bá ní ọ̀rọ̀ kan tàbí méjì láti bá yín sọ, wọ́n á máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín. Prophet Afọláyan Ọpẹ́yẹmí, Bàbá Shalom yóò di testimony.
Bàbá Shalom yóò
Mo sì ń gbàládùra pé gbogbo ọ̀rọ̀ ayé títì ẹ náà yóò di testimony láṣẹ Ọlọ́run ọba.
Amen.
Tèmi náà, níbi tí mo ti ń fomi Jésù gbére ẹkún sí Olódùmarè, yóò di testimony láṣẹ Ọlọ́run ọba.
Amen.
Kò tí kì í dùn kó pọ̀ sókè òun náà ni ọbẹ̀ oge bá ti ń ṣe látàárọ̀ náà láti ń gba ìtúsílẹ̀, láti ń gba ìdáǹdè. Mo sì gbàdúrà náà ni pé á jẹ́ àjẹmọ́nú fún wa lórúkọ Jésù. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ẹ bá mi náà pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára mi àti Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Títí tí ó fi máa di ọ̀sẹ̀ tó mọ̀ táwọn máa tún gbé àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ tí a máa wá sin Ọlọ́run, tí a máa gbé ìránṣẹ́ Ọlọ́run míì wá. Ire àtayọ̀ náà ní kẹwàá kẹwàá lálàáfíà kẹ máa gbé láláì léwu. Bàbá wa, ẹjẹ́ àjọ máa juwọ́ sáwọn ará lé pé ó tún dàbọ̀, ó dìgbà kan náà.
Ayọ̀ àtàláfíà la pàdé o. God bless you.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television yẹn mọ́.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.